Ọlọ́run, ara tù ẹ́, ara tù ọkọ ẹ, arówó tọ́jú yín, ọwọ́ ẹ̀ ò ní lọ sílẹ̀, ọwọ́ ẹ̀ á máa lọ sókè ní lágbára Ọlọ́run. Bó ṣe wọlé ìwọ àwọlé yìí, bó ṣe wọlé yìí, ọmọ àwọlé yìí lágbára Ọlọ́run, àlàáfíà wọlé yìí o, wàá bàbí yìí o, ò ní bàbí kú ọmọ. Ó yá, dìde. Ara tù ẹ́ o, ẹsẹ̀ ayọ̀ ló máa mú wọlé o, ò ní ṣìṣe o. Ó yá, wọlé.
I get you, babe. So we're gonna start again, right? Okay. Yeah. Okay. Come on. Baby, you're so sweet.
You're sweet, eh?
Thank you. I'm so tired. Hey, baby.
Hi.
Yeah, what are you doing?
I'm trying to fix nǹkan tá a máa jẹ náà.
Anyway, don't bother, don't bother. Today's going to be a special day. I've got a surprise for you. Today's going to be for me in the kitchen.
The last time you cooked.
Stop it now. Come on. Ṣebí iyọ̀ nìkan ló já ìyẹn. Mistake dẹ̀ ni.
Mi mọ̀ pádùn ni iyọ̀. Ó máa ń fi ṣúgà sóúnjẹ ni àbí oúnjẹ máa dùn lọ́lẹ̀ ló máa.
Èèyàn máa fẹnu tó dùn jẹ nìyà. Today, nǹkan tí màá ṣe fún ẹ, honestly, ó dá mi lójú pé ò jẹ́ rẹ́ẹ̀rì.
I'm licking my mouth already.
Trust me, today I'm going to be very careful, okay? You just stay and watch. I'm telling you, yeah. I'm going to wash all this, then I start cooking myself. Wash all the plates and start cooking. You just sit and watch, right?
Wọ́n ní àdá nìkan gbé a máa pa arúgbó. Arúgbó nìkan kọ́ o, a máa pa ọ̀dọ́mọdé gan pàápàá. Ọkọ ẹ tí ò sínú ilé kó ní kó dèrà ẹ mọ́nú ilé, àfi bí ẹja inú agolo.
Ṣé mo complain fún ẹ pé ilé sún mi ni?
Ok, dá mi lóhùn. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ. When last láti jáde ta ní láti ìgbà tá ti wà ní school tá tún ti wá wà báyìí tá ti marry, when last láti jáde tá ti di good time fún ara wa?
Ìwọ nìkan lọ̀rẹ́ tí mo ní and à ń ríra anytime tá a bá fẹ́ ríra wa.
The point is, we need to, I mean, go out, have good time together, spend good time together. Bí ká lọ fún boat cruise, ká lọ sí beach, ká lọ sí àwọn ibi tá a ti máa gbatẹ́gùn àlàáfíà, have good time.
House we dey now, ṣe bá ti out.
Okay, babes, láti ìgbà tá a ti wà ní school, when last láti lọ fún boat cruise?
Tẹ́ bá ti ready, ẹ máa bọ́lẹ̀ nu mọ́tò.
Negative again.
It's okay, darling. That's not a problem. I don't think there's anything wrong.
But wait a minute. Tí mi ò bá lóyún, then kí ló dé tí mò ń throw up? Tó máa ń rẹ̀ mí? I mean, kí ló dé tí mò ń feel the way I'm feeling, as if I'm pregnant, if I'm not pregnant?
If that is the case, then I think we should see a doctor.
Yeah. Ẹ lie down síbẹ̀. Ẹ pẹ̀lẹ́. Báwo ni bẹ́ẹ̀? Kò dùn yín? Bí báyìí tán. Ẹ feel any sharp pain? Yeah? Kò dùn yín? Ó dùn yín díẹ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹ jókòó. Okay. Mo máa kọ àwọn oògùn kan fún yín. Ẹ lọ sísàlẹ̀. Ẹ gba àwọn oògùn yẹn. Ẹ máa lò bó ṣe kọ sára ẹ̀. And ní next one week, ẹ padà wá.
Ẹ ṣé, doctor. Kàkà kí bí àgbọn rọ̀, líle ló tún lè sí. Ṣé ká sọ pé oògùn tí dókítà fún ẹ ò ṣiṣẹ́ ni?
Kò ṣiṣẹ́ o. Àfi bí ìgbà tó ń dákun ni.
Ó dà. Olè tó bẹ́ kí ilé ẹ̀kan tó bó nílé ńlé ni. Bíbẹ̀ ẹ̀kọ́ ẹ̀kan nìyẹn. That means we have to go and see the doctor again.
Madam, pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, mo rò pé ó possible kẹ́ ní ulcer. Màá prescribe àwọn nǹkan fún yín. Tẹ́ bá ti dé sàlẹ̀, kẹ́ lọ gbà á. Tẹ́ bá ti délé, ẹ make sure pé ẹ ń lò, ẹ máa rí changes.
Oríṣiríṣi. What are you saying? Kí ló ń sọ lẹ́nu tó ń dùn mọ́ lẹ́nu? Ìwọ mo ti lọ́sà. Ìgbà wo ni mo bẹ̀rẹ̀ sí ní ní ulcer? Ṣé mo fẹ́ fi máa fi health mi máa ṣe try and error ni?
Madam, ẹ máa ní sùúrù.
Sùúrù wèrò ni kí n ṣe. Mo lóògùn tó fún mi pé mò ń react sí, ó tún máa kọ́ mi fún mi. Ẹ máa gbà mí kẹ̀.
I won't take that. Mi ò kí ń ṣe bọ̀bọ̀ yìí. Doctor ni mí.
Doctor indeed. Doctor my foot. Mi ò rò pé mọṣẹ́ tó ń ṣe. Tí yóò bá dẹ̀ mọṣẹ́, wàá padà wá lọ kọ́ mi tó ti kọ́ ni. O kó oògùn fún mi, o ò run test, o ò ṣe anything. Mo tún fẹ́ pọ̀ oògùn tó fún mi pé mò ń react sí. O tún lè máa kọ́ mi fún mi.
Take it easy, darling. Take it easy.
Ìwọ àti máa ń fi ẹ̀mí àwọn èèyàn wéwu eléyìí náà.
Ṣáà jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kò ní side effect.
Báwo ni wọ́n ṣe mọ̀ pé kò ní side effect?
Ká fọpẹ́ fọlọ́run pé kò jù báyìí lọ. That's what I'm saying. Take it easy, darling.
Ṣe pé mi ò gbọ́rọ̀ ẹ̀rí ni. Irú rubbish wo lélẹ̀ ẹ kó fi
Ẹ jọ̀ọ́, madam, ẹ jọ̀ọ́, kí ló dé? Ẹ kí ló dé?
Dókítà yìí ni, mi ò mọ̀ bí dókítà àbí quack ni àbí apprentice ni. Ó fún mi lóògùn, oògùn tó fún mi kò ṣiṣẹ́, ó tún lọ máa kó mi fún mi. Ó ní mo lọ́sà, ọjọ́ ni mo bẹ̀rẹ̀ sí ní lọ́sà, oògùn tẹ́ fún mi dẹ̀ ló fún mi lọ́sà then.
Bíbí kí ló ń ṣe náà? Orí mi lórí ìjókòó dẹ̀ tún pariwo tó tó báyìí. Ṣé mo lè bá ẹ sọ̀rọ̀ ni?
No, I'm sorry there, but àwọn people máa ń jẹ́ kínú bíyàn náà.
Ah, madam, ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù kẹ́ bọ̀. Ok, ẹ ká lọ. Ẹ ká lọ sọ́fíìsì.
It's okay. Let's go. It's okay.
Ẹ ká lọ.
Wọ́n máa fi láìfà wọ́n máa fi wéwu.
No, that's okay, That's okay, that's okay.
Rubbish wo nìyẹn?
Ẹ ká lọ. Mo ṣọ́ ká máa sọ̀rọ̀ ẹ lẹ́la. Ká máa sọ̀rọ̀ ẹ lẹ́la. Lálákọ̀ọ́kọ́, màá ní kẹ́ má bínú. You understand? You see, yàtọ̀ sí iye ọdún tí àwa tá à ń pera wa ní doctor tá à ń lò láti ka ẹ̀kọ́ dókítà yìí, tá a bá ro gbogbo ẹ̀pọ̀, ó pọ̀ díẹ̀ náà. Because ẹ bá wò ó, tẹ́ calculate ẹ̀pọ̀ mọ́ youth kọ̀ọ̀kan, ó ń lọ bí ọdún 9 téèyàn bá kọsẹ̀. Ọdún 9 ni. Ṣùgbọ́n a tún lè fi yẹn ṣe nítorí iye ọdún tá a máa ń lò lẹ́nu iṣẹ́ ìyẹn gan tún ní ṣe pẹ̀lú ẹ̀. That's why táwọn olóyìnbó máa ń sọ pé experience nǹkan is the best teacher. You see, now, àwọn èèyàn wa kan tó wà tó máa ń wá sọ̀rọ̀ doctor, tẹ́gbọ́n wa kàn máa fọ̀rọ̀ wéra, wọ́n máa fọ̀rọ̀ wéra. Tó tútù bá mẹ́nìkan, ẹnìkan á ti sáré sọ pé ibà ló ń ṣe. Whereas àwa doctor mọ̀ yìí pé ibà nìkan kọ́ ló ń fa òtútù.
Bẹ́ẹ̀ni.
Lẹ́lẹ́kejì, àwọn èèyàn wa kan tó wà, àwọn patients wọn nìkan máa ń wá sọ́dọ̀ doctor. Tí doctor bá ní ẹ lọ ṣe test ilé, ṣe test ilé, kí gbogbo ẹ̀ lè comprehensive, wọ́n máa bínú. A ní à doctor fẹ́ fojú gbowó lọ́wọ́ àwọn ni, ṣé kò mọ nǹkan tó ń ṣe àwọn ni? Àwọn kò ti sọ pé orí ló ń fún àwọn, ó yẹ kó dẹ̀ ti mọ̀, kó dẹ̀ fún àwọn Panadol àbí whatever it is táwọn rò. Whereas kéèyàn ṣe test yẹn, ó máa ń jẹ́ kí nǹkan comprehensive ni. You see, táwọn patients bá complain bẹ́ẹ̀ ló máa jẹ́ káwọn doctor kan wọ́n sáré kọ oògùn bí patient yẹn ṣe fẹ́. Whereas again náà, àwọn patients kan tó wà ó jẹ́ kí wọ́n ní hospital, wọ́n á kàn máa treat ara wọn ni, wọ́n rò pé doctor làwọn.
Ìyẹn ò dáa o.
You see, kò dára.
Àmọ́ dókítà, nínú gbogbo àṣìṣe tẹ́ wá kà sílẹ̀ yìí, ṣé wá yẹ ká bá ìkọ̀kọ̀ náà nínú ẹ̀yìn ta pẹ̀lú dókítà?
Bẹ́ẹ̀ni.
He meant to be professional.
Absolutely, absolutely. Àfikún tèmi wá ní wípé àti ẹ̀dá pé patient o tó wá wo doctor, àti doctor tó ń yẹ̀ wò, àtàwọn tó ń po oògùn tí doctor máa kọ fún patient, gbogbo wa yẹn, a ní láti ṣe kí ni o, a ní láti fọwọ́sowọ́pọ̀ ṣiṣẹ́ yìí. Ẹ wá wo, torí ẹ̀yin patient náà ni gbogbo wàhálà tá a máa ń ṣe o, torí ẹ̀yin patient ni. Ẹ́.
Uncle, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Mo fẹ́ bi yín ní ìbéèrè kékeré kan. Ṣé mo lè béèrè?
Ẹ béèrè.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin àti ìyàwó yín á ti tó bí ọdún mélòó tẹ́ ti bá bọ̀?
Ṣé kò sí tẹ́ béèrè?
Kò sí nǹkan kan, mo kàn fẹ́ mọ̀ náà ni.
Ok, á ti tó bí ọdún kan àbọ̀ báyìí.
Ọdún kan àbọ̀. Kò tí ì pẹ́ náà o.
Kò pẹ́. Kò pẹ́. Kò pẹ́.
Ìyàwó yẹn funny gan o. Obìnrin tí ò tí lò tó ọdún kan àbọ̀ nílé ọkọ tó ti wá ń hùwà bẹ́ẹ̀ yẹn. Tó máa fi pé ọdún 5 kọ́, á ti di òòṣà. Yorùbá dẹ̀ ti parí ọ̀rọ̀, wọ́n ní tóbìnrin bá ti pẹ́ ńlé, àjẹ́ ló ń dà.
Ṣé tòótọ́ lòwe yẹn ni?
Òótọ́ ni o, ṣùgbọ́n náà la ti rí yìí. Ah ah.
A jẹ́ wípé ẹ̀yin náà.
Ah ah, ah ah, dókítà, ẹ̀ ń pè mí lájẹ́?
Mi ò pè yín lájẹ́.
Ṣé ẹ fẹ́ sọ pé ẹ mọ̀ pé mi ò sí nílé ọkọ ni? Ah ah, àmọ̀ràn bí ní Ọ̀yọ́.
Ẹ má bínú, ẹ má bínú.
I see. Ok, ẹ rọ́kọ fẹ́ yín àbí? I see.
Ẹ n ta máa ṣe ń sìn, máa fún yín ní ìwé, ẹ lọ ṣe àwọn test kan. Ẹ tẹ́ bá dé láti bẹ̀rẹ̀ tí máa wo kí ni àwọn test yẹn sọ, àwa mọ ìgbésẹ̀ wo la máa gbé lórí nǹkan tó bá bá yọ. Ìyẹn kọ́?
Ẹ ṣé sir, Ọlọ́run ní fi ṣe yín bọ̀ yín.
Yes, ẹ mú eléyìí, ẹ mú lọ sí ọ̀dọ̀ àwọn nurse tó wà nísàlẹ̀. Wọ́n á sọ yàrá tẹ́ máa lọ fún yín.
Ẹ ṣé, doctor.
Ẹ má bínú mọ́ o.
Oh, no problem, sir.
Ṣẹ́jọ́ rẹ̀ wá ni? Ṣebí ó yẹ kí àwọn ọkùnrin náà máa ṣèwádìí fínífíní tá a bá fẹ́ fẹ́ yàwó? Èní ojú, ọ̀la ọrùn, ọ̀túnla ẹ̀yìn, ó wá sọra ẹ̀ di àgbàná, ojoojúmọ́ ló ń fowó wo àìsàn. Ṣé ẹjọ́ rẹ̀ ni?
Obìnrin mi ò tiẹ̀ ní ròrì. Ah, ah, ó ń para ilé ìwòsàn lọ́sẹ̀ẹ̀sẹ̀ láì tí ì bímọ fọ́kọ. Ah, ó ṣàfẹ́ sọ̀rọ̀ ìdàgbà náà fọ́kọ ẹ̀ ṣáá. Injection yẹn ń kọ́?
Ẹ ọ̀nà la fẹ́ lọ bàbá yìí.
Injection. PCM ni.
Ẹ lọ sókè.
PCM, PCM, PCM.
Are you okay? Are you okay?
Obìnrin mi ò tiẹ̀ ní ròrì. Ah, ah, ó ń para ilé ìwòsàn lọ́sẹ̀ẹ̀sẹ̀ láì tí ì bímọ fọ́kọ. Ah, ó ṣàfẹ́ sọ̀rọ̀ ìdàgbà náà fọ́kọ ẹ̀ ṣáá. Injection yẹn ń kọ́?
Ẹ ọ̀nà la fẹ́ lọ bàbá yìí.
Injection. PCM ni.
Ẹ lọ sókè.
Nọ́ọ̀sì ń jókòó síbi, ó ń gbọ́ gbogbo nǹkan tí wọ́n ń sọ, kò dé dá mọ́ wọn lẹ́nu. Á jẹ́ wípé ó gbà lóòótọ́ pé ìyàwó àgbọ̀nà ni mí nìyẹn. Kò tún sọ̀rọ̀ nígbà tá a dénú mọ́tò. Kò tiẹ̀ sọ pé kò rí bẹ́ẹ̀.
Màmí, ẹ gbọ́, kí ni nǹkan tí wọ́n ń pè lágbàná?
Àgbàná. Àgbàná já sí wàhálà àti ìdààmú tó ń báyàn náwó lọ́nà tí ó tọ́. Ó lè sọ ẹni tí ó lówó da láìní tí wọn bá tètè múra sí. Kọ́lọ́run kó ṣọ́ wa ń bẹ̀.
Tó bá wá pèèyàn níyàwó àgbàná ńkọ́, kí nìyẹn mean?
Ó já sí pé ìyàwó yẹn ń bá ọkọ ẹ̀ náwó lọ́nà òdì, tàbí kó jẹ́ wípé ìyàwó yẹn ó ní àìsàn kan lára tí ọkọ yẹn ń náwó lé lórí. Ohun tí ò dáa ni, kọ́lọ́run má dá sí wa lágbádá.
Kò tún wá sọ̀rọ̀ ńgbà tá a délé. Gbogbo ẹ̀ wá ń wọ̀ lórí nígbà tí màmá ẹ̀ ń bá yànnàná ẹ̀.
Jẹ́ n ráyé gbé Ọlọ́run, ìṣòro ẹni jẹ́ kó jádùn ọ̀la. Má fa ìsàn dà mí láàmú lójú ayé.
Oh, okay. Ẹ ṣé.
Torí kò ṣe gbọ́ sétí.
Madam.
Sir.
Congratulations. Ẹ ti lóyún.
What? Oyún?
Yes. Bẹ́ẹ̀ni.
Wow. Olúwa ò ṣé o.
But sorry sir, mo ṣe àwọn test kan recently, but results showed negative.
Madam, madam, ẹ gbàgbé yẹn. Òun rè test àárọ̀ ni òun rè o, ẹ̀dẹ̀ ti lóyún. Yes.
God. Father Lord, we're grateful. Father Lord, we thank you. Sweetie. Come on, darling. Thank you. This calls for celebration.
Yeah, sure.
But how come gbogbo test àti ń ṣe látijọ́ yìí? Kí ló tó fún wa ní result báyìí?
Honestly, I don't know. But one thing tí mo mọ̀ for sure, that doctor tá kọ́kọ́ rí yẹn, bọ̀bọ́ yẹn ò mọṣẹ́.
Father Lord, I thank you. All the same, sweetie, ṣé kò sí nǹkan kan mọ́ báyìí?
No.
Are you sure, darling? Let's go inside, darling. I love you. Thank you. Ah.
Kò jẹ́ pé
Ṣé kò sí, doctor?
Kò sí bẹ̀rù, ẹ má bẹ̀rù o. Kọ́kọ́rọ́ kan ló kọ̀ bẹ̀yìn ajá jẹ́ ńbẹ̀ yẹn. Ẹ̀bẹ̀ tí àwọn àgbà ti sọ fún wa pé tọ́lọ́run bá ti fi ọ̀tá ẹni hàn ni, kò lè pani mọ́. Àwọn àrùn kárùn tí Ọlọ́run bá ti fi hàn èèyàn very quickly, in fact, kò síbi tó lè wà ní oríkèé ara tọ́lọ́run bá ti fi hàn wá tá tètè rí, àti ìwòsàn ẹ̀ ò lè kò ṣòro mọ́.
Doctor, ẹ jọ̀ọ́, ẹ má fi òwe bá mi sọ̀rọ̀. Nǹkan tó bá ń ṣe mí gangan ni kẹ́ sọ fún mi.
You see, over 30 types of ovarian cancers ló wà, and they have to do with stages ní ìpele ìpele ni wọ́n, kò tí yé yín. Èyí tá à ń pè ní epithelial cancer, ìyẹn ló wọ́pọ̀ jù. A dẹ̀ lè rí yẹn bí nínú 90% àwọn cancers tó bá present, a máa ń rí epithelial yẹn. Bọ́rọ̀ mi ò yé yín? And ó máa ń originate láti layer cells tó wà ní abdominal cavity, ibẹ̀ ló ti máa ń jáde. And well, ká tó lè deal pẹ̀lú cancer, stages ni, ó depend the stage tó bá wà. Well, èyí tá a bá tètè mójútó, tá a tètè rí, ló máa ń di metastatic ovarian cancer. Àwọn yẹn léwu púpọ̀. Ní case tí yìí, a tètè rí, but there is a complication. Oyún tẹ ní complication. No, madam, take it easy, ọ̀dọ̀ wa lẹ́wà. Ṣe báwa náà là ń ṣàlàyé gbogbo kìíní fún yín. A ti rí, a ti rí bẹ́ẹ̀ tí máa ṣe. A máa run a couple of more tests. A ṣe ultrasound, a tún ṣe blood culture. Ìdí ẹ̀ ni pé mo fẹ́ mọ stage wo ni oyún wà. Then cancer yẹn, mo fẹ́ mọ how old ni gbogbo, mo ṣáà fẹ́ mọ gbogbo ẹ̀. Then ká tó wá bẹ̀rẹ̀ sí move, ká tó bẹ̀rẹ̀ sí treat ẹ̀. Ẹ má worry o, ẹ má worry. Agbára Ọlọ́run.
Ẹ̀gbọ́n náà, irú àìsàn wo lẹ̀yin jẹ́ náà o? Ọlọ́run má máa dá wa láàmú o. Oníṣẹ̀lẹ̀ sẹ́ni kankan wà náà o.
Bóyá surgery la fẹ́ ṣe ni o, bóyá chemotherapy la fẹ́ ṣe ni o, bóyá radiation therapy la fẹ́ ṣe, it depends on that. Ìyẹn ló máa determine. Then of course, observation is very, very important. Tó bá ti ní, constantly under observation. For instance, kò wá impossible ká pé tó bá ti dé àwọn levels kan, a lè pe obstetricians. Àwọn yẹn ló specialize nínú nǹkan bíi ovary. Tó bá le jù gan, a lè pe pediatrician. Irú case ní báyìí, ẹni tó lóyún tó tún ní cancer, Kò sí kí pediatrician má wà nítorí life ọmọ yẹn wà at stake.
Ẹni bá kọ̀ ló mà lè sọ àníríṣòro àmì. A ò ní ráyè sàn tá a dání láàmú o. Àmì nìyẹn ṣe ń jàre lékeleke bá lòlẹ̀.
My dear, kí ni nǹkan tó ń ṣètò jóná báyìí?
Ó tó kó níbo ẹ̀ mọ̀ tó ti ń wá àfi ká máa òye káyà kíyèsí.
My God. O ò gbóòórùn ni? Àbúrò ní gbogbo èéfín tó yí gbàyà kitchen kan ni.
Ọlọ́run ìrìn àjò ayé lọ́wọ́ rẹ̀ ló wà ó.
Mojí, kí ló ń rò?
Àti wá rí làmárè ọ̀yẹ̀yẹ̀.
Kí ni nǹkan tó ṣe? You're thinking of something. No, there must be something. Get up, darling. Come on.
Honestly, I'm fine. Sorry.
Careful, careful. Careful, darling. Yeah. Aha. Honestly, bó ṣe ń ṣe mí gan nìyẹn. Bó ṣe mọ̀ pé mi ò ní choice, iṣẹ́ ajé lélẹ́yìí kò ṣe má jẹ́.
Wọ́n ní bójú bá yẹjú, kóhùn máa yẹ. Ẹ má gbàgbé ilé tẹ́ fi sílẹ̀, kẹ́dẹ̀ máa rántí láti máa pè lóòrèkóòrè.
Ọkàn mi ò lè kúrò lọ́dọ̀ ẹ̀ láéláé. Mo dẹ̀ promise ẹ pé ò ní ṣàfẹ́rí oorun mi. That means I'll call you from time to time. Oṣù 12, ó ń bọ̀ àkọ́lá náà.
Wọ́n kúkú ti sọ náà, wọ́n ní iṣẹ́ ló sọ ọmọ nù bí òkò.
Bẹ́ẹ̀ ni o, iṣẹ́ ajé ni. I'll see you soon, darling.
Do you know we haven't even prayed?
Oh!
Àti ẹ pé ẹ máa kánjú, ẹ máa kánjú.
Ẹ má bínú, ìyá àjọ.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ńlá ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Ọlọ́run alágbára, ìránṣẹ́ yìí dọwọ́ yín. Ọlọ́run bá mi ṣọ́ wọn lọ.
Àmín.
Kí wọ́n débi tán lọ láyọ̀.
Àmín.
His stay should be for a good.
Mo máa ń fetí gbọ́ ni, mi ò tí ì rí rí. Níbo la wá fẹ́ gbélé gbà báyìí?
Ọlọ́run kúkú bá mi yanjú eléyìí.
Àmọ́ mi gbọ́ pé ẹni táìsàn yìí bá ṣe máa ń yè o.
Wo ọ̀rẹ́, mistake tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń ṣe nìyẹn. Ṣorí ìwádìí ti jẹ́ ká mọ̀ pé tí èèyàn bá tètè mọ̀ pé àìsàn yìí wà lára ẹ̀, tí wọ́n ti tackle ẹ̀ ní time tó yẹ kí wọ́n tackle ẹ̀, obviously kò lè spread sára dé pé ó máa jẹ gbogbo ara káàkiri náà. So tó bá tètè detect early, hope ṣì wà fẹ́ nìyẹn náà.
There is hope.
Yeah. There is way níwọ̀nba àgbà tí a bá ti ń lọ fún check up regularly, tá à ń béèrè questions, tá à ń ṣe research wa déédéé. Bí àwọn doctor ṣe máa ń sọ sí, wọ́n máa ní for breast cancer, you lift up your hand, you examine this breast and the other breast, you feel anything funny, any lump, stuff like that. So àwọn nǹkan kéékèèké náà wà táwa náà tún lè fi help ara wa nílé. And I rí anything funny, any sign lára wa, you talk to your doctor, see the hospital, do our own research. I mean, tá a bá ti ń ṣe gbogbo eléyìí, kò lè sí ewu fún anybody. Then mo fẹ́ bẹ̀ ìwọ ọ̀rẹ́ mi, mo dẹ̀ tún fẹ́ bí ẹni. Ṣó máa ń lọ fún check up ṣá?
Of course, mo máa ń ṣe àyẹ̀wò, mo dẹ̀ ń ṣèwádìí. Mo ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé cancer máa ń jẹ jáde láti inú ẹbí. Ọjọ́ orí, ọmọ bíbí àti fífúnni lọ́yàn. Gbogbo àwọn nǹkan yìí máa ń ṣe ìdíwọ́ àti ìdènà fún cancer. And ọ̀rẹ́, téèyàn bá ní àǹfààní láti bímọ lásìkò, ó better o. Ká fọmọ lọ́yàn dáadáa gan, ó máa ń dènà breast cancer. Àwọn obìnrin ìsìn wọn mọ gbogbo yẹn, kò sẹ́ni tó fẹ́ ṣe baby friendly. Everybody tiẹ̀ fẹ́ kí ọyàn ṣàdúró ni, wọn ò fẹ́ fọmọ lọ́yàn rárá.
Ẹ ọ̀rẹ́, nǹkan táìmọ̀ fi ń pààyàn ó ju àìsàn fún ara ẹ̀ lọ. Wọ́n dẹ̀ ti jẹ́ kó yé wa pé tá a bá ti ń ṣe ìwádìí déédéé, tá a dẹ̀ ti ń mójútó ara wa, tá à ń lọ fún regular check-up, kò sí ewu fún anybody, and that's the truth.
Kí wàá ní ọkọ ẹ rí sí gbogbo wọn tó ń ṣẹlẹ̀ yìí?
Are you kidding me? Mi ò sọ anything fún ọ.
Ọ̀rẹ́ mi, ṣé o mọ̀ pé kì í ṣe méjì mọ́ ni? Ẹ ti dẹyọ kan.
Sọ fún ṣá, are you kidding me? Èyí tó wà lẹ́ẹ̀gan àti ìrìnàjò ẹ̀tàn.
Ìwọ ti wà gbé kọ̀tọ̀kọ̀tọ̀ tí mo sọ pé mò ń gbọ́ tó ń sọ káàkiri. Kí n tí wá sọ fún pé mo ní ẹlẹ́, wọ́n ti already sọ mí di regular customer ní hospital. Wọ́n everyday ni mò ń lọ sí hospital. Kí n wá sọ fún pé, and you know how important this contract is. I know how long tó ti ń pursue iṣẹ́ yìí. And I know my husband very well. Tí n bá sọ fún pé nǹkan ṣe mí, he is willing to sacrifice everything. But it's not about him, it's about me. Because family máa sọ́nsìn, wọn náà kò rí ṣe mọ́, kò move lọ síwájú. Kékeré tó ní ìyàwó ló ń gbà tó fi lọ ń wọ àìsàn ńlá. I don't want trouble. Ibi tí mo wà yìí, Ọlọ́run á fún mi lálàáfíà. Ṣorí tó wà lára mi yìí, mo mọ̀ pé lágbára Ọlọ́run máa yè. Ọlọ́run á fún mi ní ìwòsàn. Òun tó dẹ̀ lọ, á dé láyọ̀ àtàlàáfíà. Bọ́ ń pè yẹn.
Ẹ ní kankan yín wá rí mi gbà náà.
Ọkọ mi. Ah, ó ti travel.
Ẹ ok, tọkọ yín bá ti rìnrìn àjò, bóyá ẹbí tiyín kan ọ̀ látọ̀dọ̀ ọkọ yín kan.
Ṣé kò sí, doctor?
Madam, tí nǹkan bá fẹ́ bọ́ sí ọwọ́ complication, a need ẹnìkan tó máa dúró.
Ó fẹ́ wò ó, ṣé ọ̀rẹ́ mi ò lè sign ni? Ṣebí kíyàn ti tọwọ́ bọ̀wé ni?
Ah, bí tọ̀rẹ́ kọ́ ọ, ọ̀rẹ́ yìí ò lè dúró, ẹbí ẹbí ni, bí làwa.
Ẹ wo doctor, ẹ má bá mi gbà bẹ́ẹ̀ ni o, torí kò sí ẹbí mi kankan tó mọ̀ kankan nípa situation yìí. Ọkọ mi gan dẹ̀rẹ̀ mi ò sọ fún un. So, ah.
Madam.
Ẹ wo doctor, mi ò tí fẹ́ kó mọ̀ ni, tó bá tó time wá mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó jẹ́ àṣírí láàárín èmi àti yín. Màá máa ṣàlàyé reason mi fún yín lọ́jọ́ mi.
Madam, àwọn kì í ṣe bẹ́ẹ̀ yẹn o.
Ah, doctor, ẹ má bá mi gbà bẹ́ẹ̀ ni o. Ṣebí ọ̀rẹ́ mi, ẹbí mi náà lòun náà.
Ah, ẹ káàsán, madam.
Ah, Mojí, ṣé bí ìwọ ni woman yẹn kí ló tó dá lóhùn?
Ta ni ṣọ́dẹ̀ yẹn? Ṣebí wèrè tí mo sọ fẹ́ tó ń sọ̀sọ̀kúsọ lọ́jọ́ kìíní àná ni.
Oh, ó better bó ṣe dá lóhùn yẹn, jẹ́ ká máa lọ jọ.
Ìfẹ́ mi, ọkàn mi, ayé mi. A dúpẹ́ fọ́lọ́run, àlàáfíà mo wà. Wò ó, mo ti miss ẹ bí mo fẹ́ dákún. Àbí wo má worry dẹ̀, ìgbà mélòó náà ló kù. Wo, mo ń fi àdúrà ràn ẹ́ lọ́wọ́ níbi tí mo wà. Wo, I'm missing you so much, my love. Wo, ọpẹ́ àti ìdùnnú ló máa end the story wa lágbára Ọlọ́run. Baby is fine o. Baby is growing. What do you expect now? Everything is fine though. You know me now. Ọmọ ìyàwó tó fẹ́, you know I'm capable. I'm in full charge. I'm taking care of everything. Don't worry. Oh, really? Tell me you're coming home soon. I'm going to pull legs and on. Wow, that's really good news. I'm happy for you. Ṣé ti rí nsìn? Wọ́n ní obìnrin òun ni pillar ọkọ ẹ̀. Now you see pàdúrà mi ń gbà lórí ẹ̀. Wò ó, Ọlọ́run túbọ̀ máa bùkún ẹ ni. Gbogbo ibi tọ́nà bá ti ń dí fáwọn kan bá á máa là fún ẹni ní orúkọ Jésù. All right.
Má fàyè dààmú mi o. Jẹ́nráyé gbé Ọlọ́run, ìṣòro ẹni jẹ́ kọjá dùn ọ̀la. Má fàìsàn dà mí láàmú nínú ayé mi, Ọlọ́run, torí kò ṣe gbọ́ sétí. Ẹni bá kàn ló máa lè sọ, àní rí ṣòro àmì. A ò ní ráyè sàn tá náà ní láàmú o. Àmì nìyẹn ṣe ń jàre, lékeleke bá lòrùlé. Ojú tó lé, ọgọ́gọ́, níbo lẹ́pọ̀n tó ti ń wá? Àfi ká máa òye bọ̀ o. Káyà kíyèsí ni, ó màmá ga o. Jẹ́nráyé ráyé gbé Ọlọ́run. Ṣínà ìràwọ̀ ṣe kọjá lọ́la. Má fàìsàn dà mí láàmú nínú ayé mi, Ọlọ́run, torí kò ṣe gbọ́ sétí. Má torí pé mo máa gbé ní ìrọ̀rùn. Kò fi nǹkan tí ò Mi. Ọlọ́run ìrìn àjò ayé. Má tóbi pé mo máa gbé ní ìrọ̀rùn. Kò fi nǹkan tí yóò dá ṣe kẹ́mi. Ọlọ́run ìrìn àjò ayé lọ́wọ́ rẹ ló wà ó. Bàtí wá rí làmà rí ọ̀yẹ̀yẹ̀ oníyẹ kádà rẹ̀ ní láyé mi. Àmọ́ ohun tá a gbọ́n mi lójú ẹ̀dá o, kó má ṣe dé bá gbogbo wa. Kẹ́ẹ̀ṣà mi o, jẹ̀ǹráyé wẹ́ Ọlọ́run fàyè dààmú mi o. Jẹ̀ǹráyé gbé Ọlọ́run, ìṣòro ẹni jẹ́ kọjá dùn ọ̀la. Má fàìsàn dà mí láàmú nínú ayé mi, Ọlọ́run, torí kò ṣe gbọ́ sétí. Ẹni máa kọ̀ ló máa lè sọ, àníríṣòro àmì. A ò ní ráyè sàn tánà ní láàmú o. Àmì nìyẹn ṣe ń jàre, lékeleke bá lòrùlé. Ojú tó lé, ọgọ́gọ́, níbo lẹ́mọ̀ tó ti ń wá? Àfi ká máa òye bọ̀ o. Káyà kíyèsí ni, ó màmá ga o. Jẹ̀rìnráyé ráyé gbé Ọlọ́run. Nínú ìràwọ̀ ṣe kọ́ yàrá. Má fa ìsọ̀ àmì lámú nínú ayé mi. Ọlọ́run, torí kò ṣe gbọ́ sí. Má tóbi pé mo máa gbé ní ìrọ̀rùn. Kò fi nǹkan tí yóò dá ṣe kẹ́mi. Ọlọ́run ìrìn àjò ayé lọ́wọ́ rẹ ló wà ó. Bàtí wá rí làmà rí ọ̀yẹ̀yẹ̀ oníyẹ kádà rẹ̀ ní láyé mi. Àmọ́ ohun tá a gbọ́n mi lójú ẹ̀dá o, kó má ṣe dé bá gbogbo wa. Kẹ́ẹ̀ṣà mi o, jẹ̀ǹráyé wẹ́ Ọlọ́run, jẹ̀ǹráyé gbé Ọlọ́run. Ìṣòro ẹni jẹ́ kọjá dùn ọ̀la. Má fàìsàn dà mí láàmú nínú ayé mi. Ọlọ́run, Ọlọ́run ṣe gbọ́ sétí.
Please give it to me.
Wọ́n ṣiṣẹ́ rẹ̀ láṣepé. Sorry, ma.
It's coming.
Ṣiṣẹ́ rẹ̀ láṣepé.
It's coming now.
Olúwa ṣiṣẹ́ rẹ̀ láṣepé.
It's coming.
Olúwa ṣiṣẹ́ rẹ̀ láṣepé.
Sorry. Give it to me.
Iṣẹ́ abẹ la fẹ́ ṣe fún un, so somebody has to sign.
Ah, mo ń bọ̀.
Tó bá dẹ̀ dé, máa bọ̀ lọ́fíìsì mi directly.
Nítorí ń pa fẹ́ rí wọn kò ní
Ṣé wọ́n ti dẹ́yìn náà?
Rárá sà.
Wọ́n ti dẹ́yìn náà.
Abiyamọ ẹ̀yin obìnrin, ẹ kú ìrọ́jò. Ohun tá a ṣẹlẹ̀ sí ní ká mú ní sunkún.
Kọ́lọ́run má jẹ́ kí n ṣoore ṣe o. Kó má dé iwájú di ẹjọ́. Kó má lọ dẹ́yìn dọ̀ràn. Mi ò gbọ́dọ̀ dárò nǹkan báyìí ṣe o. Mummy. Ah. Hello, mommy. Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà. Ó dàbí pásìkò ti tó o. Ẹ ọ̀dọ̀ ẹ̀ náà ni mo wà. A wà lọ́sípítù, a wà lọ́sípítù báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí mà. Same family hospital ni mà. Okay ma. Okay ma, ẹ ṣé mọ́mì. Ó dà mà, ó dà mà, ó dà mà.
Kí ló dé, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ẹ ìka máa lẹ́yìn ọmọ yìí kẹ́ ẹ. Adúrú nǹkan tó tó báyìí ò ń ṣẹlẹ̀, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kẹ́nì kankan gbọ́. Listen, tell me, tó bá lọ yíwọ́ ńkọ́?
Mọ́mì, ẹ má sọ yẹn báyìí. Ọlọ́run ní jẹ́ kó yíwọ́, àdúrà ló yẹ ká máa gbà.
Àwọn ọ̀gbọ́n ẹlẹ́dàá mi máa ṣàánú mi. Ọlọ́run máa ṣàánú mi, má máa jẹ́ kí n jẹ̀bi.
Ẹ wo mọ́mì, ẹ jẹ́ ká tètè wọ́nà bẹ́ẹ̀ ṣe máa tọwọ́ bọ̀wé kó lè tètè ṣe nǹkan tó máa ṣe kíá. Gbogbo ilé tá à ń ṣe, mọ́mì.
Kí lọ tọwọ́ bọ̀wé? Èmi ni mo bí lóòótọ́, mo dẹ̀ láṣẹ lórí ọmọ mi. Àmọ́ ṣọ́rẹ́ mi tó ní àṣẹ tó pọ̀ jù, ọkọ ẹ̀ ní o. Ọkọ ẹ̀ kọ́, ó yẹ kókó ẹ̀ wá kọ́ bọ̀wé.
Ọkọ ẹ̀ ò máa tí ì gbọ́ nǹkan kan.
Ọkọ ẹ̀ ò tí ì mọ̀ kankan. Ọkọ ẹ̀ ò tí ì mọ̀ kankan. Ṣé yìí rí wàhálà báyìí? Ṣé yìí rí wàhálà báyìí? Ọkọ ẹ̀ gbogbo ló yẹ kó ṣáájú kémi tẹ̀lé nínú bá àkọ́kọ́. Ó dà wọ́n, mò ń bọ̀.
Níbo lẹ tún lọ, mọ́mì?
Ẹ má lọ pé ọkọ ẹ̀ ni, má lọ ṣàlàyé fún ni, mò ń bọ̀. Fún mi ní ìṣẹ́jú díẹ̀.
Má máa jẹ́ ṣóre ṣe o.
Ìyàwó mi kọ́.
Ọlọ́run ìrìn àjò ayé lọ́wọ́ rẹ̀ ló wà ó bàtí wá rí làmà rí ọ̀yẹ̀yẹ̀ oníyẹ kádà rẹ̀ ní láyé
Èyí nǹkan máa lọ́rọ̀ àwọn ọmọ wọ̀nyí o.
Ó kọjá ẹyọ kan tí wọ́n yìí ju 10 lọ. Ọlọ́mọ máa jẹ́ ká dáràn.
Àmín.
Nígbà tá a dúró nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn ṣèyàn, wọn ò dẹ̀ fi tó ẹnì kankan létí. Tó bá lọ yíwọ́ ńkọ́?
Ẹ ṣé ọ̀làjú náà ló débẹ̀ yẹn, àbí ká sọ wípé àìkàyànkún?
Ẹ wo, èyíkéyìí tí ì bá jẹ nínú méjèèjì, á ní nǹkan tí ò dáa ò dáa, nǹkan tí ò dáa ò dáa. Àmọ́ ká ṣáà máa dúpẹ́ fọlọ́run tó jẹ́ wípé ṣe ló bà tí ò bàjẹ́.
Ọlọ́run á túbọ̀ bá wa yanjú ilé ìdílé, Ọlọ́run á dẹ̀ fún lálàáfíà. Ẹ Nelson náà wà ń kọ́ báyìí?
Mo ṣọ́ọ̀kù máa débí láìpẹ́ torí sọ pé òun fẹ́ràn àwọn oògùn kan tán ní kó rà wá láti hospital.
Ok.
Ẹ pẹ̀lẹ́. Báwo lára yín sìn?
Adúpẹ́ fọlọ́.
Thank God.
Ọkọ mi ńkọ́?
Ẹ wọ́n sáré jáde, dókítà ní kó ló bá ń get àwọn kankan, so ìyẹn ló lọ get wa.
Okay. Ṣé o ti lọlé? Nǹkan tí mo ní kó bá mi get wá yẹn kọ́.
Mo fẹ́ kí ọkọ yín dé kí n tó lọ, mi fẹ́ kó jẹ́ ẹ̀yin nìkan lè máa wà níbí.
Alright. Mummy kan ṣá ti pè.
Àwọn ti pè bọ̀ yẹn sùn lọ́wọ́ tí mo.
Ìjọba mi pe nọ́ọ̀sì yẹn, mi mọ ẹgbẹ́ kí n kọ́ mi mọ nǹkan tó ń ṣe mí, ibẹ̀ yẹn ń dùn mí.
Ok, mo ń bọ̀ ẹ̀yin tí ń fún mi.
Ṣẹ́ẹ̀rì gbẹ̀yìn o, ìgbẹ̀yìn máa ló máa jù ọ́. Ìgbẹ̀yìn ní fún gbogbo, ìgbẹ̀yìn ní ká máa rò nígbẹ̀yìn o. Ẹ wo bí ó padà wá já sínú. Má torí pé mo máa gbé ní ìrọ̀rùn, kò fi nǹkan tí yóò dá ṣe kẹ́mi. Ọlọ́run ìrìn àjò ayé.
Hey, àmàrò ń fáyọ̀ bí kò ń ṣọpẹ́ o, ọpẹ́ lọ̀rọ̀ wa tọ́ sí báyìí.
Àná mi, ọpẹ́ ni o. Ah, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò jẹ́ kó ló dànù.
Olúwa ṣeun.
Àgbè náà ò dẹ̀ fọ́.
Olúwa ò ṣe o.
Lóòótọ́ a ṣe wàhálà díẹ̀, a dààmú díẹ̀, àmọ́ ó ṣe ohun tí ò jẹ́ kí wàhálà wa já sófo.
Bẹ́ẹ̀ ni, ah, àìmọye àìmọye èèyàn tó jẹ́ pé wọ́n dààmú ju báyìí lọ, wọn ò tún wá rí nǹkan kan mú lọ́lé níkẹyìn.
Ọlọ́run ṣeun, bàbá ó ṣe o tó jẹ́ kí tiwa ó rí bẹ́ẹ̀. Ah, ó ṣe o.
Ẹ ọmọ náà wà ń kọ́ báyìí?
Àlàáfíà ló wà, ṣùgbọ́n ṣì wà ní incubator. Dókítà sọ wípé lágbára Ọlọ́run pé àárín nǹkan wa gbé wá sílé.
Ah, àmín o. Kọ́lọ́n túbọ̀ bá wa ṣe délẹ̀ o, kó túbọ̀ bá wa fún lálàáfíà tó péye, kó á túbọ̀ bá wa fún ìyá ẹ̀ náà lálàáfíà. Wo ìyá mi, jẹ́ a máa súnmọ́ Ọlọ́run nínú àdúrà. Àdúrà lọ́rọ̀ wa gbà o, kò sí ohun tàdúrà ṣe tì. Ká máa gbàdúrà, gbogbo ohun tá a bá fi Ọlọ́run lọ́wọ́ báyìí kò ní bàjẹ́. Ọlọ́run ló bá wa ṣe tilẹ̀ yìí, kò ń ṣe èèyàn, kò ń ṣe mímọ̀ ṣe wa, ẹlẹ́ṣẹ̀ là wà, àbí bẹ́ẹ̀ kọ́? Jẹ́ ká súnmọ́ Ọlọ́run, ká máa gbàdúrà, Ọlọ́run á dẹ̀ máa fàdúrà ṣe tiwa.
Ibi tó dé yìí náà ṣe bá dúrà ni.
Bẹ́ẹ̀ ni.
Oníṣẹ́ wà lẹ́nu iṣẹ́, á dẹ̀ parí iṣẹ́
Àmín o, àmín Ọlọ́run.
Àní fàdúrà náà lẹ̀.
Àmín.
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ ń balẹ̀ ni o. Ah.
Madam.
Ah, nurse.
Báwo lára yín?
A dúpẹ́ fọ́lọ́run.
Ebi tí ń pa baby wa o, ẹ wá lọ express fún.
Ah ah. Ṣé ìṣẹ́jú ìṣẹ́jú lọ àwọn ọmọ yìí ń jẹun ni? Àbí ọmọ onúgò ṣe wá ń jẹun ju àwa tá à sínú ìgò gan lọ?
Àmì láìkẹ́ ọ, ẹ má pọ̀ wá lọ́mọ nígò. Ẹ ṣáà dìde wá lọ express fún dókítà lọ́la lọ́mọ wa.
Màá máa ṣe nǹkan báyìí o. Láì pé màá gé ọ̀yàn mi, màá gbé sílẹ̀ ń bẹ̀ fún yín.
Báwo lẹ ṣe máa gé e?
Anytime tẹ́ bá ti ní ìdomi kẹ́ máa tẹ̀ jáde fún ara yín ni.
N tá a máa ń ṣe Tá a bá tètè discover cancer ni pé a máa yọ tumor yẹn kúrò. Then gbogbo àwọn cells, àwọn organs tó bá ti wà affected, a lè yọ wọ́n yẹn. Then bí cancer tó kù bá ṣe wá rí lábẹ́ microscope, òun la fi máa mọ bá ṣe máa attack ẹ̀ sí.
Doctor, kí ni next step báyìí?
Níbi tá a dé dúró pẹ̀lú tíyàwó yín, mo máa recommend chemotherapy bí six cycles. Bí six cycles.
Ẹ wò, láàrin mi àti yín sá. Ẹ jọ, ṣé ìyàwó mi ṣì lè bímọ?
Mr. Nelson, ẹ ṣe rí obìnrin, ovaries méjì náà gbé wá sáyé, come on by, come on by. So wọ́n máa ń gbaṣẹ́ ṣe lọ́wọ́ ara wọn ni. Tí lè bá iṣẹ́ lóṣù yìí, ilé àìṣẹ́ lóṣù tó ń bọ̀, ilé ìsinmi nìyẹn. Tí lè bá ń sinmi, ilé náà ṣiṣẹ́. Tó wá ṣẹlẹ̀ ní pé even tí kan bá tiẹ̀ ní cancer tá a gé kúrò, ṣe wọn kóṣù máa kú kan, ẹyọkan yẹn náà wọ́n máa ṣiṣẹ́. Ó kẹ́ ẹ̀ pé torí pé ovulation ẹ̀ ṣe àwa di bíi oṣù méjì méjì, ṣe rí pé kí ni àwa gùn díẹ̀ sí. Tá a bá lọ yẹ̀ wọ́n wò lábẹ́ microscope, tí cancer yẹn bá present sí wa, la ṣe máa mọ̀ bá ṣe máa ṣe treatment yẹn. Kì í ṣe pé kò ní lè lóyún bẹ́ẹ̀, á kàn wà a little bit tedious ni, bẹ́ẹ̀ ó sì lè bímọ. Ẹ jẹ́ má worry ṣá, ẹ jẹ́ ká kọ́kọ́ yanjú cancer ara ìyàwó yín, then gbogbo other concerns yín yẹn a máa address ẹ̀. Ẹ dùgbọ́n. Ẹ má ló pọ̀ rẹ̀, ẹ ṣáà jẹ́ kí Ọlọ́run gbàkóso. Ẹ jẹ́ ká parí iṣẹ́ cancer yìí náà. Àwa concern yín yẹn, àwa face ẹ̀.